Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Akirikáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Akirikáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Ìbà kábíyèsí ọba tó ní ilé ayé tó lòdì ọ̀run, ara ń wò tí wọ́n lè kú tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba títí ń bẹ káyé tó bẹ, ọba tí ń jọba lọ́wọ́lọ́wọ́, ọba tí ó tún mọ́ jọba nígbà tá yóò ní sí mọ́. Ìbà bàbá, ìbà bàbá, ìbà bàbá bàbá, ìbà bàbá tí ń gbàdọ̀bálẹ̀ gbogbo ọba pátápátá. Àmọ̀ ṣe kábíyèsí fún Olódùmarè, torí pé kí ni ìwọ nìkan náà ni ọpẹ́ àti ìyìn wá yẹ fún, torí pé bàbá gúnyán ò ní jẹ́, bá ro kà báyìí ò ní jẹ́, ọpẹ́ ni oúnjẹ wọ Ọlọ́run alààyè. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ ẹ̀pẹ́ òkun, adúpẹ́ oore rírí jẹ, adúpẹ́ oore rírí mu, adúpẹ́ oore dídàbora bí aṣọ, torí wípé kí ni tá a bá tiẹ̀ sọ wípé ká mọ̀ ká bí gbogbo orílẹ̀-èdè ṣe ń lọ yìí, ààbò rẹ òun náà ló dájú lórí ayé wa. Ààbò Ọlọ́run ló dájú lórí ayé mi àti yín. Kò má ṣe torí pa àmọ́ ṣe, kì í ṣe torí pa àmọ́ wá wù, kì í ṣe torí pa dára, kì í ṣe torí pa àmọ́ ọ̀rọ̀ sọ, kì í ṣe torí pé ọgbọ́n orí wa náà ló débẹ̀. Àánú la rí gbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, torí pé kí ni nígbà tá a jẹ ó jẹ tá a jẹ tó bára wa mu, ó jẹ tèmi àti yín jẹ tí ń mára wa dán làwọn míì jẹ tí wọ́n gbabẹ̀ kú lọ. Àbẹ́ẹ̀ rí i pé èyí iṣẹ́ Ọlọ́run àwa mọ̀ rí dì ní nǹkan tó jẹ́ àrà tí Ọlọ́run fi sàrà fún wa, bàbàrà ló mọ̀ jẹ́ fáwọn kan. Ẹ̀yin náà ti ń wò pé òótọ́ ni, bẹ́ẹ̀ ni, torí pé ibi tí àwa gbà kọjá làwọn kan náà gbabẹ̀ kọjá, tí wọ́n sì gbabẹ̀, tí wọ́n sọdá, tí wọ́n kú. Táwa là wá, ẹ dákun, sáwà lórí méjì ni. Ẹ rí i pé orí ọ̀fẹ́ òun la rí gbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, àmọ́ mọ́ lóore o. Ẹ̀yìn ilé wa òjò dídé onílé, ọ̀nà wa òjò di ọ̀nà lọ́nà. Àsọpọ̀ ẹ̀ ṣe àkúkú fi yọ gbogbo àwọn tí nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ sí. A fi ń gbórúkọ Ọlọ́run àlàyé ga ni, a ṣe kábíyèsí fún Ọlọ́run Olódùmarè. Ẹ káàbọ̀, ẹ kú ilé, ẹ káàsán, gbogbo ibi tí ọwọ́jà ètò yìí ń dé. Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tìjòyè tìjòyè sí orí ètò yín, ètò wa, ètò Akirikáyé, lórí ìkànnì tó náà kànnì pa, ìkànnì tójú kànnì lọ, ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Olúwaṣèyí fún mi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́, èmi lọ́mọ onílù Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómojúgun, ogun òjàjàjà kókó wa lÓgbómọ̀ṣọ́ rí, àwa la dénú ọkọ̀ tá a sinmi Ògbómọ̀ṣọ́ ilé ajílété, níbi tá a ti ń fi apá ewúrẹ́ tá a fi ń jẹyán, tá a fi tàgùtàn báyìí tá a fi ń jọkà. Bẹ́ẹ̀ ni àwa náà la tó bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ padà, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín Ẹnu Mi Àgò. Mo lérò pé ẹ ti fìdí lé nǹkan àbẹ ti fi nǹkan lédi, torí ètò tòní yìí á gbé wá fún yín lẹ́sẹẹsẹ ni, ó pọ̀ ńlẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa, a kọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala ìwúre, níbi tá a ti lọ gbàdúrà sí orí wa, torí pé wọ́n ní nǹkan tó dáa ó fàdúà, ètò kù díẹ̀ káàtó náà ó fẹ́ àdúà. Lẹ́yìn ìwúre, òun wá ní a lọ sí abala àṣà ilẹ̀ wa, níbi tá a ti mọ̀ gbé àṣà ilẹ̀ Yorùbá ga, bóyá nípa ẹ̀kọ́ ni tàbí ẹwà èdè kan tàbí òmíràn, abala yìí ni. Lẹ́yìn ìyún wa láwà lọ sí abala iṣẹ́ oríran mi, níbi tá a ti máa bá àwọn àlejò wa lálejò, tàbí tí àwọn àlejò owó ti wá mọ̀ bá wa, tá ti mọ̀ gbà wọ́n ní àlejò. Ó lè jẹ́ òṣèré orí ìtàgé tàbí oníṣẹ́ ọwọ́ kan, ẹni tí tó bá ṣà ti ń ṣiṣẹ́ torí ràn. Abala táwa fi ń káàdì ètò ńlẹ̀ òun ni abala omi ọgbọ́n, torí wípé kí ni ó dáa ká mọ̀ gbára wa nímọ̀ràn ní sísẹ̀ǹtẹ̀lé, bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni ó yẹ ká mọ̀ gbára wa ní ìmọ̀ràn. Àmọ́ ká tiẹ̀ tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ẹ já lọ gba ìwúre ná. Ẹ má yí kó ń bẹ̀, à ń padà bọ̀.
Ifá ní ọ̀pẹ̀lẹ̀ ló jẹ́ yóò tán ló dákùn délẹ̀. Adífá fún pèrègèdè tí ṣe yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí ojúmọ́ ajé ni. Pèrègèdè ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí ojúmọ́ aya ni. Pèrègèdè ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí ojúmọ́ ọkọ̀, ojúmọ́ rí gbogbo ni. Pèrègèdè ìwọ ni yé ojúmọ́ mọ́. Ìṣojúmọ́ mọ́ o ọ̀yẹ́là ajé àwa gbàre òwúrọ̀ ẹ ojúmọ́ ayọ̀, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ ńlójúmọ́ òní yóò jẹ́ fún wa. Ẹni tó ń já lọ sẹ́nu iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa tí à ń lọ lónìí, Àsòwòjèrè ni yóò jẹ́ fún wa o. Oníṣẹ́ ọba, ọkọ́ ọba, àdá ọba kò ní ṣá ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, a ò ní ṣàṣetì. Ìgbà tí Ifá ní àbẹ̀dé awo olókera dífá fún olókera ní kùtùkùtù òwúrọ̀. Wọ́n ní ó tẹ́bọ̀ tèrùkù wọn bá ṣàṣetì láyé. Àbẹ̀dẹ̀mọ̀dé ò awo olókera ẹ lásòde ifá oníjó olókera ó ṣàṣetì, a ò ní ṣàṣetì o. Lẹ́nu iṣẹ́ wa a ò ní ṣàṣetì, ẹ lórí aya a ò ní ṣàṣetì, lórí ọkọ a ò ní ṣàṣetì, lórí ọmọ wa a ò ní ṣàṣetì. Gbogbo ibi tí olúkọ̀ọ̀kan wa bá ti ń dé, ẹ ire, ayọ̀, ìdùnnú ni yóò máa jẹ́ tiwa. Gbogbo ibi tá a bá ń lọ, ìfọ̀kànbalẹ̀ ni yóò máa jẹ́ tiwa. Ifá a ò ní ṣeré, ire ò ní ṣe wa, àdélébáre, àkòyá ibi. Ẹ gbogbo ibi tá a bá ti ń dé, ọkàn wa yóò máa balẹ̀, ìdùnnú, ire báyìí lójú owó rí, ire lójú wa yóò máa rí. Ìgbà tí fáníkìlì wí awolé aládó, gàgàlájà wọ ọ̀wọ́n nísìndín, oríire mòjò awolé Ọ̀rúnmìlà díbá fún Ọ̀rúnmìlà. Ifá kọ́lé tán, èrè kankan ò tiẹ̀ yálé. Ńṣe èrè ajé tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire aya tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire ọmọ tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire gbogbo tí mo wí ẹ mọ́ gbàgbé o. Oríire mòjò mo wí, gbogbo ohun tó rí kọ̀ọ̀kan wa bá ti ń béèrè, Olódùmarè yóò mọ̀ fi lé wa lọ́wọ́, ọkàn wa yóò mọ̀ balẹ̀. Olódùmarè kò ní fi ire kan, kò ní fi pààrọ̀ kan lọ́wọ́ wa. Ẹ kò ní tìtorí pé a ó kọ́lé, kò ní gba ọmọ dànù, kò ní tìtorí pé a ó kọ́lé, kò ní gba aya dànù lọ́wọ́ wa, kò ní tìtorí pé a ní ibùjókòó, kò ní gba iṣẹ́ dànù lọ́wọ́ wa, kò ní tìtorí pé a ó jáde a ó ṣiṣẹ́, ẹ kò ní gba ìgbéga wa dànù, kò ní torí pé a gbé ní ìgbéga, kò ní gba ìfọ̀kànbalẹ̀ wa dànù. Gbogbo ire wa yóò kò sí wa lọ́wọ́, ire wa yóò tó wa lọ́wọ́, ọkàn wa yóò balẹ̀. Ifá ní ọkọ ní kó wà èbè jọ, Olódùmarè yóò kórè wa lé wa lọ́wọ́, yóò jẹ́ kó bá wa kalẹ̀. Gbogbo ire wa a ò ní fi kan, a ò ní fi pààrọ̀ kan o. Ọkàn wa yóò balẹ̀, ìgbéga yóò dé fún wa. Ìgbà tí Ifá ní tóun tolúwo tùfẹ́ ń tójú gbọ̀nà, àwọn ọmọ gbígbẹ wọn ò ṣèta lágòdì fáfárúgbó aborí koko. Ó lọ sọ́jà ìjìgbòrò mẹ́kùn, wọn ló lóṣó lòun ò lóṣó, wọn ló lájẹ́ lòun ò lájẹ́. Ó nítorí àṣẹ nìkan lòun ṣe ń lọ. Ó nígbà tóun wí fún lá ìlà ń sogún, òun wí fún ròkò ìròkò ń sọgbọ̀n, òun wí fún yaya yaya ń sọ àádọ́ta. Bíre tòun ò jà, bíre tòun ò mú, òun fẹnu balẹ̀, òun ò mọ̀ ké tantan. Àwọn bàbá ọká kú, ọká jogún oró, bàbá èrè kú, èrè jogún ọ̀hún, ẹnì tàntàn bàbá kò dìwá fẹ́ kò ológun kórè rọrùn ìròsùn oko. Ifá mọ̀jẹ̀ kíre ta wò ó sùn náà. Gbogbo òrìkan ìrìjì tá a sùn lónìí kò ní sùn lọ́nà. Ètò ọmọdé bá ń sùn kò ní sùn lọ́nà, ètò àgbàlagbà bá ń sùn kò ní sùn lọ́nà. Ifá ní bá gbé bá ti ké ń gbó, àgbé ògbóhùn àgbé nì, bálùkò bá ti ké ń gbó, àlùkò gbóhùn àlùkò, bóyí dẹrẹ́ bá ké ń gbó, wọn alẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ní mòó. Olókùn kórè rọ̀rùn ìròsùn oko. Ìfóònùjẹ́kiri tàwó sùnà. Gbogbo òre kan èkejì tá a sùn lónìí kò ní sùn lọ́nà, yóò tó wa lọ́wọ́, yóò bá wa kalẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣẹ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ ń tèdùmàrè. Abala tí ọpọ́n súnkàn báyìí ni abala àṣà ilé wa, níbi tá a ti lọ kẹ́kọ̀ọ́ nípa àṣà ilẹ̀ Yorùbá, bóyá nípa àṣà ni o, èdè ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, torí pé Yorùbá tẹ̀ ń wò ó kẹnu, ó fẹ̀, ó jìn, ó pọ̀, ó lálá. Wọ́n sì sọ pé ọgbọ́n ẹnìkan báyìí kò jọ ìmọ̀ ẹnìkan sì ní kò pọ̀. Ẹ̀yin ẹ wá mọ̀yìn kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹgbẹ́ náà wá, ẹgbà tùpà wá, ẹ mọ̀ bọ̀ wá wòran wá. Ìbà ni wọ́n kọ́kọ́ fọjọ́ òní ju eré mi dìgbẹ̀yìn ọ̀rọ̀. Ìbà lónìí orí mi àfìrè n ò mọ̀mọ̀ ní bá wọn yóò níbẹ̀rẹ̀ tí ó bẹ̀rẹ̀ kó kí wọn níbẹ̀rẹ̀ ló bá bẹ̀rẹ̀ lábẹ́rẹ́ bá gun níbẹ̀ bẹ̀rẹ̀ dì. Èdùmàrè dákun mọ̀mọ́ jẹ́ iyọ̀ ní bàtà tó gbé bàtà tó kọrí sálábàtà tí ó bọ́ bàtà kó dọ̀bálẹ̀ gbalaja kó kí wọ́n lálábàtà.
Lọ́ba lu bàtà títí tí bàtà rẹ̀ fi bu tátátá. Orí mi àfìrè ìbà lónìí mo ṣe bàgò. Ìbà apẹ́tẹ̀ ọwọ́, ìbà apẹ̀tẹsẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tó dorí kodò tí ò gbọdọ̀ hurun tí èdè pọ̀ lọ́tọ̀. Ìbà lọ́kùnrin, ìbà lóbìnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà, ìbà gbogbo èèyàn pátápátá tí ń wò mí. Mo ṣe bá, mo ṣèbọ̀ eégún lé, mo ṣèbọ̀ sọjà, mo ṣèbọ̀ olúbọ̀bọ̀ tìbọ̀ tí ṣèbà bẹ́ẹ̀nu. Ìbà lónìí ẹ̀jọ̀ jù mí ṣe orí mi àfiré ire lónìí, orí mi àfiré. Omíkúnlé lórúkọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Ẹ káàbọ̀ sí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé. Ẹ borí bá fọ́ ní wọ́n ní ẹ̀rẹ̀ epo ń ṣègùn wá, bodò bá kún wọ́n ní ẹ̀rẹ̀ epo mu wẹ̀. Bó bá ṣe tí ká sọ kínní Yorùbá kó dùn mọ̀rànmọ̀ràn bíi kínní oge, ẹ máa bọ̀ ní Yorùbá ni mí lábala tó gbìnà yá ti ń bẹ lórí ètò Àkìrìkáyé ni ẹ máa fìyè dọ́rọ̀ ẹnu mi. Tó eléyìí mo fi ń kí wa káàbọ̀ sí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé. Yorùbá ni mí, abala yìí ó ló ń sọ lóòótọ́ pé Yorùbá lèmi nítòótọ́, ìwọ ńkọ́? Ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá, ìṣe, àṣà àti èdè la máa gbéyẹ̀wò ní abala Yorùbá ni mí. Tó mo lérò pé ẹ ti fìdílé nǹkan, ẹ sì ti fi nǹkan lédìí. Ẹ wò ó, ẹ jẹ́ àjọ sẹ́mu nínú omi ọgbọ́n tá a gbédé lónìí. Ẹ jẹ́ àjọ jọ kájọ wò ó, kájọ gbé sọ́tún, kájọ gbé sósì, torí èsì wò ó, ìkòrò wò ohun àbádìjọ wò kẹ̀kẹ́nẹ́gùn. Ẹ jẹ́ ní ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ́ jẹ́. Akọni Yorùbá kan ń bẹ nílẹ̀ Yorùbá, obìnrin ni, akíkanjú sì ni. Tá a bá ní ká wò ó jinlẹ̀jinlẹ̀, kò sí bá ṣe porí ajá tà ní porí ìkòkò tá a fi ṣe é. Kò sí bá ṣe dárúkọ akọni ńlá yìí tá à ní dárúkọ Ilé Ifẹ̀. Kò sí bá ṣe dárúkọ Ilé Ifẹ̀ tá à ní dárúkọ akọni ńlá tí mò ń wí. Orin kan wà tí wọ́n máa ń sọ pé Mọ́remí Àjàǹsòrò, Mọ́remí Àjàǹsòrò, ọmọ tí o fún mi mọ̀mọ́ gbá o, Mọ́remí Àjà. Ó jọ bíi pé ẹ ti mọ̀ tí mò ń sọ gan-an. Orúkọ yìí tí gbogbo wa ti mọ̀, tí a ti mọ̀ bí ẹni mú wó, tá a máa ń pè lọ́sàn-án, ẹ gbọ́ tẹ́nìkan sọ, mo fẹ́ràn Mọ́remí gan, akíkanjú Mọ́remí. Ibẹ̀ gangan la fẹ́ sọ̀rọ̀ sí lónìí ní abala Yorùbá ni mí. Ẹ má bínú pé màá gbìyànjú láti fẹ́ yí yín lọ́kàn padà pẹ̀lú àwọn ìdí tí ó tó gbangba sùn lọ́yẹ́. Kì í ṣe Mọ́remí ní orúkọ akọni tí ó jàjàgbéra fún Ifẹ̀ nínú ìtàn Yorùbá, kì í ṣe Mọ́remí lórúkọ ọ̀hún. Tí n bá níná ń jó lórí omi, ẹ pé kí n mẹ́rù ẹ̀ wá. Ní ẹ̀ka èdè tó wà ní Ifẹ̀, ní ẹ̀ka èdè tó ń sọ ní Ilé Ifẹ̀, tí wọ́n bá sọ pé nǹkan re tó re ni, ní tí wọ́n ń túmọ̀ sí ni pé ó wuni, ó wuni dọ́kàndọ́kàn, ó wuni dénúdénú. Ó ní Yorùbá ń sọ tó bá tí ó ní wọ́n ń sọ ní Ilé Ifẹ̀ tó bá sọ pé nǹkan re ni. Nígbà tí ìyá ọmọ bọ́mọ tínú ẹ̀ dùn pé ọmọ yìí wù mí, ló sọ ọmọ rẹ̀ ní pé ọmọ yìí o, ó rè mí, ó wù mí, ọmọ rè mí. Ó ní ìyá àti bàbá ẹni tẹ́yìn ń pè ní Mọ́remí, ó ní wọ́n sọ. Kì í ṣe Mọ́remí bí kò ṣe Mọ́rèmí. Àpèjá rẹ̀ ni Ọmọ́rèmí, Ọmọwùmí, Ọmọ́rèmí. Tẹ́ bá wá rẹ́ni tó ń sọ lọ́tún tó ń sọ lọ́sì, ẹ wò ó, kó lè da àjùmọ̀ṣe gbogbo wa mọ̀ ni. Tá a bá ń gbìyànjú kí àṣà, ìṣe àtẹ̀dé Yorùbá kó máa gbìnàyà, kó máa lọ síwájú, kó máa rú sókè sí i, ọwọ́ gbogbo wa ló mọ̀ wá. Tó bá wá rẹ́nikẹ́ni tó ṣàṣìṣe tàbí àṣìsọ kan nínú àṣà tàbí èdè Yorùbá, pé ṣàkíyèsí. Tó bá rẹ́ni tó sọ wípé Mọ́rèmí, mọ́ bàjá, wí fún pé Mọ́rèmí gangan ni. Tó bá wá rẹ́ni tó sọ pé Mọ́rèmí, mọ́ bàjá náà, pé ṣàkíyèsí, sọ fún pé Mọ́rèmí ni, kì í ṣe Mọ́rèmí, torí wípé Ọmọwùmí Òun náà ń sọ, kì í ṣe pé ọmọ ò wù mí. Tó màá dé màá gẹ̀ ìpé ìpéjú làlàáfìlà bá a bá bọ́jú tá a bọ́nu àgbọ̀nsalẹ̀ báyìí là á parí ẹ̀ sí, bàbá sì gbálé tá a gbáta àtàn báyìí là á dorí ẹ̀ kọ. Mo lérò wípé ẹ ti fẹ́lẹ̀ yìí sí ọwọ́ àlàáfíà yìí. Ẹ dákun, ẹ má fi jẹun. Nígbàkúùgbà tẹ́ ẹ bá ti ń rántí tàbí tẹ́ ẹ bá ń gbọ́ pé àwọn èèyàn ń sọ, ẹ máa tọ́ wọn sọ́nà ní gbogbo ìgbà. Tó àmọ̀bẹ́ ọ̀bẹ ní bẹ̀sùn àtẹ́lẹsẹ̀ àbẹ̀nàwẹ́ ń bá ní àmọ̀bẹ́ ọ̀nà kan lọ́lọ́dùmarè ò ní jẹ́ ká dé bá. Ọkọ mi ò yí padà, Omíkúnlé báyìí ló kọ bàbá tó bí mi lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmẹ̀mí. Ẹ já lọ darapọ̀ mọ́ lókè lọ́hùn-ún ní orí ètò Àkèrèkáyé títí dìgbà mí ọjọ́ rẹ̀. Ayọ̀ àtàláfíà tí wọ́n fi yín sílẹ̀ lónìí, ó ní kí n tún bá yín lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Àtúnrí làyà Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sì ní kọ́ kó Lódùmarè kó mọ̀ kọ́ àtúnrí wa. Omíkúnlé Pétérù Olúwafẹ́mi ló ń sọ pé ó dàbọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Mo lérò pé gbogbo nǹkan tí wọ́n ti bá wa sọ ní abala àṣà ilé wa òun ni ẹ ti mú lò. Àṣà Yorùbá ò ní parẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yìn abala tí a wá fẹ́ kán lù báyìí gangan ni abala tó jẹ́ wípé inú tèmi mọ́ dùn, torí pé kí ni àwọn àlejò ni ó wà bá èmi nílé. Táwa lálejò mi tò ní yìí, ẹ̀yin náà tí mo pé ta ni ó jẹ́. Ẹ wò, ẹ fọkàn balẹ̀. Mo ṣàlérò pé kí ni ẹ ti fìdílé nǹkan àbẹ ti fi nǹkan lédìí, torí àlejò tèmi lónìí yìí, ẹni ńlá ni wọ́n. Ẹ mọ̀ pé wọ́n sọ pé ẹni ńlá òun ní í ṣe nǹkan ńlá. Àmọ́ ká lè jò mí kí n tó mọ̀ fojú wọn, ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn náà, mò ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Orí ètò yín, ètò wa Kirikáyé náà ni a wà ní báyìí. Abala iṣẹ́ oríran mi òun náà ni a wà. Ẹ wò lónìí yìí, ẹja ńlá báyìí ni àwọn mi gbé. Àlejò mi ti wà níkàlẹ̀, àmọ́ ẹnu oníkànlá ti ń gbọ́pọ̀n. Ẹ jẹ́ kí wọ́n kí yín fúnra ra wọn. Ẹ káàbọ̀, àlejò mi.
Káàsán máa.
Ẹ ṣé tí a ti ẹ̀ pè yín tẹ́ ẹ jẹ́ wa. Ẹ kí àwọn aráalé kẹ́ sì dárúkọ yín fún wọn.
Ẹ káàsán gbogbo ará ilé. Orúkọ mi ni Ọ̀páwùmí Olúwafẹ́mi.
Ọ̀páwùmí Olúwafẹ́mi. Kí ni ṣé ní orúkọ ìnagijẹ kan tí gbogbo èèyàn tiẹ̀ mọ̀ yín sí?
Èmi ni aláṣẹ àti olùdarí Cleanse Studio and Films.
Cleanse Video and
Cleanse Studio and Films.
Cleanse Studio and Films. Ìyẹn ni pé ó dà pé àwọn iṣẹ́ tẹ́ kó papọ̀ ó pọ̀ díẹ̀. Irú iṣẹ́ wo gan ni ẹ̀ ń ṣe gan? Ṣé fídíò ni àbí èwo ni Cleanse? Kí ló bí orúkọ yẹn náà lákọ̀ọ́kọ́?
Cleanse ó jẹ́ orúkọ tí mo rí ìṣípayá láti inú Bíbélì. So the ẹ má bínú, máa sọ English.
Bẹ́ẹ̀ni.
The Bible says, "Cleanse us from unclean spirit." So from that point, ibẹ̀ ni mo ti tap orúkọ yẹn, that word cleanse.
So I just derive that name, that Cleanse, that we're going to cleanse anything cleansable.
Ìyẹn ni pé bíi kí wọ́n fọyàn mọ́.
Bí wọ́n fọyàn mọ́, exactly.
Ha, ó lágbára. Iṣẹ́ kí wàá ní orí iṣẹ́ oríran mi sí yín?
Iṣẹ́ oríran mi ò ní ayàwòrán àti ayàwòrán, photography àti fídíò. Bẹ́ẹ̀ ni.
Òun ni ẹ̀yin ń ṣe.
Òun là ń ṣe, òun là ń ṣe bẹ́ẹ̀, photo àti fídíò.
Bó wá ni ẹ̀yin ṣe mọ̀ pé iṣẹ́ oríran mi yín ti yín gan ni?
Ah, tí mo ṣe mọ̀ pé iṣẹ́ oríran mi ni pé actually nǹkan tó ṣẹlẹ̀ was, ọ̀rọ̀ tí mo sọ ó ti pẹ́ díẹ̀ o. Bí a bí, let me say, 2009, 2010. Láti kékeré tí mo ti wà kékeré, mo ti like anything bí system, bí kan bí kọ̀ǹpútà, ẹ̀rọ ayélujára, gbọ̀n kan báyẹn.
Kẹ́ mọ̀ tẹ ẹ̀rọ ayélujára.
So and mo máa ń like game gbogbo ìgbà yẹn. So ó ní ọjọ́ kan tí church mo lọ ń gbà yẹn, tí mo kàn rí brother kan ní church member wa ni. Ó wá gbé laptop wọn, ìyẹn system, ó wá edit, ó kàn ẹnìyẹn kan yọ pimples lójú ẹnì kan ni. Ah, mo á ní ẹ ó wá yà mí lẹ́nu pé ah, báwo lẹ ní ṣe ṣe miracle yìí Gbó yọ pimples lójú èèyàn, ó edit.
nǹkan yìí.
Ah, mo á ní okay, I like this job o. So ìgbà tí mo wá délé, mo dẹ̀ wá sọ fún wọn pé ah, mo dẹ̀ like iṣẹ́ yìí o, due to àmọ́ situation Nigeria, so ìwé èèyàn máa lọ kàwé normal ìyẹn wà, but sometimes èèyàn gbọ́dọ̀ máa fi nǹkan back ẹ̀ up. So shovel ni tẹ́lẹ̀ ìwà gba ilé àgbà jẹ get. So ìgbà tí mo jáde school gbà yẹn, secondary school, that was when I finished secondary school, gbà yẹn ni kíni ẹ̀ scenario yẹn ṣẹlẹ̀. So mo máa sọ fún wọn lé pé ah, mo dẹ̀ like iṣẹ́ yìí o. Wọ́n bá ní okay, no wàhálà. Wọ́n dẹ̀ sọ fún brother mi, brother mi dẹ̀ sọ pé okay o, no wàhálà o, pé àwọn máa mú mi lọ. Tó ṣe mú mi lọ sí ibi tí mo ti lọ kọ́ṣẹ́ nìyẹn.
Tẹ́ ti lọ kọ́ṣẹ́ nìyẹn. Ẹ tiẹ̀ jẹ́ kí n béèrè, àwọn iléèwé wo gan ni ẹ lọ, bóyá láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ títí di àkókò yìí?
Iléèwé àkọ́bẹ̀rẹ̀, mo lọ sí local authority LA primary school, Ifẹ̀ ló wà. Then secondary school mi, St David's Grammar School, Ilé-Ifẹ̀ náà ló wà. So ìgbà tí mo ṣe tán wá ni mo kọ́ṣẹ́. After tí mo parí iṣẹ́ tán ni mo ṣẹ̀ṣẹ̀ wá wá sí tertiary institution, which is Adeyemi College, Adeyemi Federal University of Education now.
Education, òun ni ẹ ti kọ́ kẹ́kọ̀ọ́ àwọn olùkọ́ ní ibi ibẹ̀, torí College of Education ni.
Mo ti kẹ́kọ̀ọ́. So Department of Social Studies to be precise.
Òun ni ẹ ti parí, ẹ ti parí báyìí.
Gbà mo ti parí bóyá bí ọdún bíi 4 àbí 3 sẹ́yìn.
Ah, ó ga, ó lágbára. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin ẹ tiẹ̀ jẹ́ ń béèrè, ọmọ ìlú bo gan ni Cleanse? Ṣé Ifẹ̀ níyìn ni àbí Oǹdó?
Ọmọ Ilé Ogbó ni mí. So ìlú mi ó súnmọ́ Ìwó town, very close to Ìwó town. Ayédèrè.
Ilé Ogbó.
Ilé Ogbó.
Ìpínlẹ̀ wo nù?
Ọ̀ṣun State ló wà.
Ọ̀ṣun State, Ilé Ogbó. Ẹ̀yin bó wá ni ẹ ṣe bára yín ní Ifẹ̀? Torí àwọn ẹ̀yìn ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tẹ́ sọ pé ẹ ṣe, Ifẹ̀ ni, ẹ̀yìn girama Ifẹ̀ ni, ẹ̀hẹ́n, bó lẹ ṣe rìn?
Àwọn òbí mi, Ifẹ̀ ni wọ́n wà. Ifẹ̀ la wà.
Ifẹ̀ ni.
Ifẹ̀ náà bí mi síbẹ̀, Ifẹ̀ ni mo dàgbà sí.
Kódà ẹ lè sọ pé ọmọ Ifẹ̀ gan ni yín, torí ó ti dàbí pé ẹ ti di nǹkan kan náà.
Mo ti dánwò ọ̀dọ́ náà, mo ti lò bí almost 8 years Mo tún lè claim Oǹdó náà.
Ẹ tún ti ń dọmọ Oǹdó. Kódà ilé yín ti ń pọ̀ báyìí, àti Ilé Ogbó àti Oǹdó, gbogbo ẹ̀ àti Ifẹ̀, gbogbo ẹ̀ náà lẹ kó papọ̀.
Àti Ifẹ̀.
Iṣẹ́ ayàwòrán yìí, kí ni ojú tí àwọn òbí yín tiẹ̀ fi wò ó? Ṣé nígbà tẹ́ fẹ́ ṣe, inú wọn dùn ní, àbí wọ́n wò yín pé ah, irú iṣẹ́ wo wá lélẹ̀ tó fẹ́ kọ́ ládùúrú gbogbo iṣẹ́ tó wà? Ojú wo ni wọ́n fi wò ó?
Ojú tẹ̀mí rí pé wọ́n fi wò ó ni pé ìkan tí àwọn òbí, gbogbo òbí wa generally, African òbí, ni pé bóyá tí ọmọ bá dàgbà, kó lọ di doctor, kó lọ di lawyer, kó lọ di adájọ́, accountant, all those these things and that. But ìgbà tí mo wá sọ fún wọn pé ah, mo dẹ̀ like iṣẹ́ yìí o, though wọ́n kọ́ fi sọ̀mà pé okay, mo wà ní okay, ẹ lọ ṣe ká lọ fún kákọ̀ fún trial, since pé economy Nigeria and èèyàn gbọ́dọ̀ ní one way of surviving ní present
Èèyàn gbọ́dọ̀ pẹ́yìn èèyàn sínú apẹ̀rẹ̀ kan.
Kan. So èèyàn gbọ́dọ̀ máa shovel ẹ̀. So reason yẹn náà fún mi, okay, go ahead, pé okay, no wàhálà, since ọ̀pọ̀ like ẹ̀, Kò sí wàhálà pé ó yá, lọ sí.
Ìyẹn ni pé wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀, wọ́n sì tì yín lẹ́yìn. Ẹ̀yin iṣẹ́ ayàwòrán yìí, báwo gan ni ẹ ṣe ń ṣe? Ṣé ẹ kàn ẹ ní ibì kan tẹ́ ẹ kàn dúró sí pé tọ irú nǹkan báyìí nìkan, bóyá bí àpẹẹrẹ, bóyá ìgbéyàwó nìkan ni ẹ̀ ń yà ni o, àbí irú báwo ni ẹ ṣe ń ṣe àwọn iṣẹ́ wọn?
No, iṣẹ́ wa pọ̀. Ọ̀nà tó pín sí ó pọ̀. A máa ń ya ìgbéyàwó. A máa ń ya bí téèyàn bá fẹ́ ṣe ọjọ́ ìbí, a máa ń yà wọ́n. Bó jẹ́ ti fọ́tò ni àti fídíò. A tún máa ń ṣe fídíò náà. Kò bá a máa ń ṣe music video.
Ìyẹn ti tàwọn olórin.
Tàwọn olórin ìgbàlódé. A máa ń ṣe music video, a máa ń ya fídíò, àti ya many oríṣiríṣi fídíò. Àwọn fídíò wa gan máa ń play ní African Magic àti fídíò tó ti play ní TV. So a máa ń ṣe different different this thing. So a dẹ̀ tún máa edit, a tún máa ṣe fíìmù gan sef.
Ẹ tún ṣe fíìmù?
Bẹ́ẹ̀ ni, a máa ṣe fíìmù.
Ọ̀nà yín pọ̀ o.
A máa ń direct fíìmù.
Ìyẹn ni wípé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ tó lówó lórí ni.
Bẹ́ẹ̀ ni mo.
Iṣẹ́ ayàwòrán, ṣé mi náà ò ní mú ayàwòrán mọ́ iṣẹ́ mi báyìí?
Ó lọ.
Ó lọ.
Àgbà yìí.
Tí n bá sì ṣe tán, ẹ̀kọ́ mi.
Lọ, kò sí wàhálà.
Ká wá tiẹ̀ wò ó, bóyá méní sí méjì, ó tó bí ìlú mélòó àbí orílẹ̀-èdè mélòó tí iṣẹ́ yìí tiẹ̀ ti gbé yín dé gan?
Ah, ìlú àtàwáníkà wò, ìlú tó ti gbé wa dé pọ̀, ó ti gbé wa gan kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. A ti lọ yaṣẹ́ ní Benin, Republic of Benin, ní Cotonou. A ti yaṣẹ́ gan ní Porto Novo. A máa ń lọ káàkiri dẹ ní Nàìjíríà bíbá yìí, a ti lọ yaṣẹ́ l'Ékòó, Ìbàdàn, Warri, Anambra, Owerri. A ti lọ yaṣẹ́ káàkiri Ìbàdàn, Èkó, Ìlọrin, oríṣiríṣi ìlú, Kogi. A máa ń travel káàkiri ni. Ó depend lórí bí iṣẹ́ bá ṣe gbé wa lọ, ibẹ̀ la máa ń lọ.
Bó bá ṣe gbé yín lọ. Ha, ó lágbára. Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé?
Pọ̀, pọ̀, pọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń kà gan ní méní méjì, èmi gan kódà mo ti lose count bí àṣà àwọn olóyìnbó. Ẹ̀yìn iṣẹ́ yìí yóò sì tún gbé yín ga. Àwọn orílẹ̀-èdè tẹ́ ẹ̀ tí ì dé tó wù yín tẹ́ ẹ dé, Olódùmarè ó jẹ́ kẹ́ ẹ dé bẹ́ẹ̀ o. Iṣẹ́ yìí kò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ṣé mo rí pé kò ní í sí bí ó ṣe wà kó mọ̀ sí ọjọ́ téèyàn ó rí àdójúkọ kan, bóyá ẹyọ kan àbí méjì. Irú àdójúkọ wo tẹ̀lé ti rí nínú iṣẹ́ yìí náà?
Ah, iṣẹ́ ẹ mọ̀, lórí gbogbo iṣẹ́, kò sí iṣẹ́ tí kò èèyàn kì í ní àdójúkọ. So àkọ́kọ́, ilé tó tiẹ̀ jẹ́ tó common, tó pọ̀, Tó wọ́pọ̀, ó ní capital.
Tó wọ́pọ̀.
Àkọ́kọ́ challenge, owó téèyàn máa fi bẹ̀rẹ̀, ó máa ń jáyàn láyà ń gbà mí téèyàn bá gbọ́ iye àwọn tí wọ́n ń ta àwọn irinṣẹ́ wa tá máa ń lò.
Owó tẹ́ fi bẹ̀rẹ̀.
So táwọn èèyàn bá kàn rí níta, wọ́n kàn wá pé, "Ah, ẹbí photographer ni, kókò sáré lọ yà, kókò yà, àbí video person ni, kókò sáré ṣe bí kò tẹ kámẹ́rà ni." No, fọ́tò ẹ ayàwòrán tìgbàlódé sìn ó yàtọ̀ sí bó ṣe ń yà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ti tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe àwọn pé wọ́n pè wọ́n sí wọ́n pè wọ́n sí bóyá bí event, bóyá bí ayẹyẹ, pé wọ́n kàn sá gbọ́ pé ayẹyẹ kan wà níbì kan, a sáré lọ síbẹ̀.
Ẹ lọ, ẹ lọ yà.
Ó yàtọ̀ sí irú iṣẹ́ tí àwa ń ṣe. Iṣẹ́ táwa ń ṣe is àwọn tó bá ní ayẹyẹ gangan ló máa pè wá pé a fẹ́ ṣe nǹkan lọ́jọ́ báyìí o, ẹ̀yin la fẹ́ jẹ́ kẹ́ wá.
Iṣẹ́ títí yín ò ń ṣe mo gbọ́ mo yà.
Iṣẹ́ mo gbọ́ mo yà, ẹ máa pè wá ni. So it's a professional job. Tẹ́ bá ti pè wá, a máa lọ síbẹ̀. So before content kọ́yàn tó lè pè èèyàn síbì kan, that means pé ẹnìyẹn ti máa ṣe àwọn kankan tó máa wú ènìyàn lórí láti lọ pè.
Wọ́n ti wo àwọn iṣẹ́ yín kọ̀ọ̀kan tẹ́ ti ṣe.
Àwọn iṣẹ́ téèyàn ti ṣe tó ti ṣe sẹ́yìn, so yẹn ló máa fún wọn ní impression láti lè pe ẹnìyẹn. So before kéèyàn dẹ́ẹ̀dì tó lè ní irú àwọn nǹkan téèyàn máa ṣe kó tó di pé wọ́n lè máa pe èèyàn, àwọn irinṣẹ́ téèyàn máa lò, àwọn oríṣiríṣi experience, bóyá ìrírí àbí kankan, àti ẹ̀kọ́ téèyàn ti rí one way or the other, kéèyàn tó lè gàdá ẹ̀jọ̀ kó tó di pé wọ́n máa pe èèyàn, ìzànà ó kò ṣe iṣẹ́ kékeré lèèyàn máa ṣe o.
Ìrírí tẹ́ ti rí lẹ́nu iṣẹ́ náà. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ńlá ni. Then láti gather owó láti lè fi máa ra àwọn nǹkan yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan, lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ yẹn dàbí ẹ kì í fi bóyá bí ẹ̀rọ àmúléwá, èèyàn asset, ká fi ṣe àpẹẹrẹ.
Àpẹẹrẹ.
Iye tí wọ́n ń ta bóyá bí Tecno phone ó yàtọ̀ sí iye tí wọ́n ń ta iPhone, bóyá bí iPhone 7, iPhone 8, bóyá X, bóyá pé fóònù làwọn méjèèjì.
Bó tilẹ̀ jẹ́ wípé fóònù làwọn méjèèjì.
Then camera quality, nǹkan tí camera iPhone tó bá ti jẹ́ ní ti X series tó máa yà, àwọn Tecno yẹn ò lè yà.
Tí ó yà.
Fóònù làwọn méjèèjì o.
Bẹ́ẹ̀ ni.
But nǹkan tó máa yà síra wọn, téèyàn bá wò ó, iṣẹ́ rẹ̀ ó yàtọ̀.
iṣẹ́ rẹ̀ ó yàtọ̀.
So same thing náà ló ṣe wà náà ní iṣẹ́ wa náà. Kámẹ́rà téèyàn bá fowó kékeré rà àti irinṣẹ́ téèyàn fowó ńlá yà kò lè ya the same thing o. So àti rí owó téèyàn máa fi ra nílá yẹn, ó máa fẹ́ dí bákan bákan. Bọ̀ owó kékeré yẹn wà pé òkè owó pọ́ọ́kú ni, bóyá kéèyàn ṣì máa lò pending the time títí títí téèyàn máa fi Kó o fi jọ kó máa fi ra nílá.
téèyàn fi kówó jọ.
So it's a gradual process, díẹ̀ díẹ̀ ni lèèyàn máa ń lọ, lèèyàn máa ń lọ, tó máa di kó máa fi tóbi.
Lẹ́yìn àdojúkọ owó tó jẹ́ wípé ẹni àti kówó jọ ó mọ́ nira, irú àwọn àdojúkọ míì wo ni ẹ tún bóyá lára àwọn tó tiẹ̀ pè yín ṣiṣẹ́ ni pé tọ̀ Cleanse, ẹ wá bá wa ya fọ́tò ìgbéyàwó wa o, ṣé bí wọ́n bá ṣe pè yín náà ni gbogbo ẹ̀ sí mọ́ ń dán mọ́rán?
Ah, rárá, kì í ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni everything ṣe máa ń dán mọ́rán. Yeah, sometimes nígbà míì, oríṣiríṣi customer àbí báwo Àwọn oníbàárà, oríṣiríṣi oníbàárà lèèyàn máa ń rí.
Àwọn oníbàárà.
Àwọn oníbàárà mi wà tó jẹ́ pé wọ́n á sọ fún ẹ pé, "Ah, kí ni ṣé ó ju nǹkan tó fẹ́ ṣe lọ fún wa ni? Ṣé ó ju nǹkan kékeré ní ṣé bí nǹkan kẹ́ẹ̀dẹ̀ Yà wá ni."
Ṣebí kẹ́ ẹ ti yà wá ni.
But aláwọn oníbàárà mi tó jẹ́ pé wọ́n máa appreciate effort.
Wọ́n mọ rírì iṣẹ́ tẹ̀ ń ṣe.
Wọ́n mọ rírì iṣẹ́ téèyàn ṣe pé, "Ah, wow," pé tó wá kàn tiẹ̀ ṣe fún wọn gan, wọ́n kàn máa appreciate pé, "Wow, thank you, you did a very good job, this is wow." Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn customer mi, oníbàárà mi tó yẹ pé kò sí tẹ́ bá forí délẹ̀ báyìí, kò ní tẹ́ wọn lọ́rùn, wọ́n á sọ pé rárá.
Èèyàn ní wà wọ́n sọ pé kò sí téèyàn lè ṣe tí ó tẹ́yàn lọ́rùn.
Gbé rárá sẹ̀ o tí yọ kinní kan níbi kinní, ẹlòmíì máa ní pé, ah, ó ti bo ọwọ́ mi, ó ní knuckles. Ẹlòmíì lè ní pé ẹ mo fẹ́ ní flat tummy.
Kẹ́ ẹ sọ ikùn tó tóbi di
kẹ́ ẹ sọ kò tó tóbi ní kékeré. Ẹlòmíì lè ní pé kó bá mi yọ kinní, kó bá mi yọ àkílódé. But àwọn customer mi náà, àwọn oníbàárà mi tó yẹ pé ẹni tí wàá ti fún wọn báyìí, ó máa tẹ́ wọn lọ́rùn, wọ́n á dẹ̀ máa appreciate. So bó ṣe wà nìyẹn. Then àwọn challenges, ìdojúkọ mi ta máa ń rí ni iná. Iná is a Iná la fi ń ṣiṣẹ́.
Iná lẹ̀ fi ń ṣiṣẹ́.
Tá a bá ti ya iṣẹ́ tán, a máa gbé wá sórí system tá a máa fi edit àwọn iṣẹ́ tá a bá ti ṣe láti kó gbogbo wọn jọ papọ̀. So sometimes gbogbo almost gbogbo ìgbà, generator la máa ń lò. Iná ìjọba kò sábà sí. Bíi in 2 days, wọ́n lè mú wá fún bóyá bí wákàtí kan, méjì.
Iṣẹ́ mélòó lẹ fi ṣe?
Iṣẹ́ mélòó lèèyàn máa fi ṣe? Then petrol dẹ̀ lélẹ́yìí ó ti gbówó lórí.
ó ti gbówó lórí.
So gbogbo nǹkan ti gbówó lórí. So ara àwọn challenges, owó téèyàn kan téèyàn fi kóyàn lè kójọ, kéèyàn fi tún fi máa kóun fẹ́ save, tún fi ra nǹkan míì, ẹ máa epo.
nǹkan míì, èyí ò mọ̀ dà sórí Epo.
So ara àwọn challenges
Àmọ́ ṣé bí tí tẹ bá ṣàfẹ́ lọ ya àwọn èèyàn, kò ń ṣe pé ẹ̀ ń gbéná tẹ̀léra yín, àbí ṣé iná náà lẹ́ fi yà wọ́n?
Ìrọ̀, ó depend lórí nǹkan tá orí nǹkan tá a bá fẹ́ ṣe ló máa determine. Tó bá yẹ pé fọ́tò la fẹ́ lọ yà, a lè má gbé iná dání. A ní àwọn iná tó yẹ pé ó máa ń lo battery tá a máa ń lò fún. But tó bá ti jẹ́ fídíò la fẹ́ lọ yà, ó wá depend lórí fídíò. Tó bá yẹ pé bóyá bí music la fẹ́ lọ yà ń sìn báyìí, dandan ni a gbọ́dọ̀ ní ìdìná.
Ẹ wo àlejò mi, kẹ́ tó mọ̀ tẹ̀síwájú, ẹ ti ń gbọ́ gbogbo nǹkan tí àlejò mi ń sọ láti àárọ̀. Ẹ wò, ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa, ẹ já dókè lọ́n ká lọ sẹ́mi mu ná. À ń padà bọ̀, ẹ má yín kúrò ń bẹ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì Kaftan TV náà ni ẹ wà, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orí ètò yín, ètò wa, Akirikáyé, òun ni à ń ṣe lọ́wọ́. Àlejò mi náà, wọ́n ti ń bá wa sọ̀rọ̀ láti àárọ̀. Táwa tẹ̀ lálejò mi, àwọn ni Cleanse, iṣẹ́ ayàwòrán òun ni wọ́n ń ṣe. Ẹ̀yin níbi tí ẹ ti ń sọ̀rọ̀ bọ̀ ní ẹ̀ẹ̀kan, ẹ ń sọ nípa àwọn àdojúkọ tí ẹ mọ́ ń bá, pé àwọn oníbàárà míì, tẹ́ bá ti lè gbéṣẹ́ fún wọn báyìí, ẹlòmíì yóò rí àríwísí, ẹlòmíì sì ní bẹ́ẹ̀ bá ṣe gbé fún un ní ó tẹ́ lọ́rùn. Àwọn àdojúkọ míì wo lẹ̀ tó ń bá pàdé?
Àdójúkọ tá a máa ń bá pàdé nígbà míì ni iná.
Ẹ ń sọ nípa iná náà. Mo rántí mo wá sọ wípé ṣé tí ẹ bá fẹ́ yà àwọn èèyàn ni ẹ bá mọ́ gbéná tẹ̀lé wọn ni o, àbí bò lẹ ṣe ń ṣe?
Mo ti sọ lẹ́ẹ̀kan pé tí ó bá jẹ́ nípa ti fọ́tò, A ní battery tó yẹ pé iná wa, iná ló máa, iná wa, battery ló máa ń lò. Ta máa ń lò, ta máa fi a máa ní bóyá iná wà àbí kò sí iná lákòókò.
Ẹ ní nílò bóyá iná wà lákòókò.
But tó bá ti wá jẹ́ fídíò la fẹ́ ṣe, tó wá jẹ́ bí bóyá bí music video, Bóyá bí àwọn ìgbàlódé music video, dandan ni tá bá fẹ́ lò a máa nílò iná.
Fídíò. Kẹ́ ẹ nílò iná.
So gbogbo gbàngbà mi, generator la máa ń lò láti máa fi power àwọn iná yẹn, because àwọn iná yẹn wọ́n lágbára. So wọ́n dẹ̀ máa, generator ni a máa ń lò tá a máa fi ń tàn wọ́n.
Lè máa fi ń tan ìyún fún fídíò.
Tan fún
Ṣé tí ẹni tó bá fẹ́ kọrin, tó bá jẹ́ wípé kò ń ṣe agbègbè ibi tí iléeṣẹ́ yín wà, ṣé ẹ gbé jẹnẹrétọ̀ náà lọ́wọ́ náà ni, àbí bó lẹ ṣe ń ṣe àárín?
Ẹ ṣeun, ẹ ṣeun. Tó yẹ pé bóyá bí a fẹ́ ya àyà àwòrán ní bóyá bí ìlú mi, bóyá bí Èkó fún àpẹẹrẹ, tá bá lọ sí Èkó, àti ní àwọn tá a máa ń pè, a máa ń gba, a máa ń ya irinṣẹ́ ń gbà mí.
Ẹ yà irinṣẹ́ kún irinṣẹ́.
Àyà máa ń ya irinṣẹ́ kún irinṣẹ́. So lára ẹ̀ láti máa owó generator máa wà ń bẹ̀, epo máa wà ń bẹ̀, location bus máa wà ń bẹ̀.
Lára owó tẹ́ gbà lọ́wọ́ ẹni tó fẹ́ fún yín níṣẹ́.
Lára owó tá gbà lọ́wọ́ ẹni tó fẹ́ fún wa níṣẹ́. A máa ní location bus, then àwọn crew member
Àwọn tẹ́ jọ ń ṣiṣẹ́ papọ̀.
tá a jọ máa ṣiṣẹ́ papọ̀, gbogbo alájọ máa wà ń bẹ̀.
Ìyún ni pé kò ń ṣẹ̀yìn nìkan lẹ̀ ń dáṣẹ́ ń ṣe.
Kì í ṣe iṣẹ́ nìkan náà rárá, kì í ṣe iṣẹ́ nìkan.
Kò rọrùn
Kò rọrùn láti dá nìkan ṣe. So èèyàn nídìí bíi team.
Àgbájọwọ́.
Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹ a máa èèyàn pọ̀ ló máa wá di ẹnìkan.
Ebi ká ti yàwòrán ni, ṣé ẹnì kò mú okùn kámẹ́rà dání ni, àbí ẹnì kò mú orí rẹ̀ dání tó wá fi di wípé ẹ pọ̀ tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ báyìí?
Yeah, ìdí tá a fi pọ̀ tá a máa fi ń ṣiṣẹ́ ni pé department by department ló wà ní ìdí iṣẹ́ wa tó fi dodidi. Bí fídíò ń sìn báyìí, tó yẹ pé music video ni, a máa ní ẹni tó máa ṣe make up.
Wọ́n sojú àwọn tẹ́ fẹ́ ṣe, wọ́n ṣe lóge.
Wọ́n sojú àwọn tá a Ẹ ṣe. A máa ní costumier, aṣọ tó bá fẹ́ wọ̀, àwọn tí ó bá àwọn ṣe aṣọ.
Àwọn tí ó wọ aṣọ.
A máa ní set designer. Set designer ló máa set ibi tá a bá fẹ́ lò tó máa rí, bá orin tí ẹnìyẹn kọ mu.
Ibi tẹ́ fẹ́ lò. Ẹ fẹ́ kọ tó bá mu.
A máa ní set designer, a máa ní lightman.
Àwọn tí ó tanná.
Àwọn tí ó tanná. Ṣó ti yé? A máa ní director, olùdarí tó máa jẹ́ bí tó máa monitor gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Ó ti tó Ọ̀rọ̀ tẹ́sán ti tó, ó yá, ẹ tó mọ lọ, àbí tí ó mọ darí yín.
Tí ó máa darí. Then a ṣe àwọn ẹni tó máa gbé kámẹ́rà gangan tó máa shoot. Ẹ ti get? So lóríṣiríṣi báyẹn lọ.
Òótọ́ ni iṣẹ́ ìrùn bẹ́ẹ̀ ṣe kálẹ̀, ó pọ̀ lóòótọ́.
Ó pọ̀. Ó pọ̀, ó pọ̀.
Àmọ́ nínú gbogbo ẹ̀, ṣé iná ni ẹ̀yin ò ṣe ni, àbí ẹ̀sọ́ ojúlóge, àbá aṣọ tí wọ́n wọ̀ ni ẹ̀yin máa ń mójútó? Èwo lẹ máa ń ṣe nínú gbogbo ẹ̀?
Eléyìí tí èmi máa mójútó jù níbẹ̀ ni èmi ni máa ń ṣe olùdarí, director. Àti ìgbà míì mo máa ń gbé kámẹ́rà, máa operate camera. Then lẹ́yìn yẹn, yòókù tún di tá bá parí everything tán, tá máa máa cut, gbé tá máa edit lórí system.
Ẹ̀yin lẹ ṣe yún.
Èmi àtàwọn kọ̀ọ̀kan lájọ máa ṣe ká máa fi ṣètò àwa wọn máa fi tẹ́ wa lọ́rùn.
Lẹ́jọ́ máa ṣe Ǹjẹ́ ẹ tiẹ̀ ní àwọn ọmọ tí ẹ̀ ń kọ́ ńṣẹ́? Tó bá jẹ́ wípé ẹ ní pé ṣe lè ẹ máa ń kọ́yàn ńṣẹ́, tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ni, ṣé àwọn tí ẹ̀ ń lò yìí, bóyá bí ẹni tí ó ṣojú lóge ni o, ẹni tí ó tanná ni, èyí tí ó fún wọn láṣọ, ṣé lára àwọn ọmọọṣẹ́ yín náà ni wọ́n wà?
Àwọn kan wà lára ọmọọṣẹ́ tó bá ti jẹ́ nǹkan tó relate mọ́ iṣẹ́ tá à ń ṣe. Iṣẹ́ wa kì í ṣe iṣẹ́ bóyá bí a kun ojú, kì í ṣe iṣẹ́ wa o. A máa lọ ń pe èèyàn wá Tí ó kun ojú.
Àwọn tí ó kun ojú.
Ẹni tó fẹ́ ṣe aṣọ, bóyá bí costumier, kì í ṣe iṣẹ́ títí tàwa. A máa lọ ń pe àwọn èèyàn wá. Ẹni tó máa set di ẹ tó máa ṣe designer, bóyá set design, tó máa design ibi tó fẹ́ lò, bóyá ilé báyìí ni, bóyá ta ni, tó máa determine pẹ̀lú tó máa bá nǹkan tẹ́ni yẹn sọ lọ. A máa lọ pe ẹnìyẹn náà ni, bọ̀ gbogbo wa jọ ṣiṣẹ́ papọ̀.
Ìyún ni pé àwọn iṣẹ́ mi lẹ́tùn wá gbé wọ inú iṣẹ́ yín.
Láti gbé wọ sínú iṣẹ́ wa.
Ẹ mú wá béèrè pé ṣé ẹ máa ń kọ́ àwọn èèyàn ní iṣẹ́ titi yín gangan, ìyún ayàwòrán?
Àyàwòrán, a máa ń kọ́yàn, bẹ́ẹ̀ ni. A ní ọmọọṣẹ́ tó pọ̀ tá a máa ń kọ́yàn, a máa ń kọ́yàn. Àyè gan wà láti kọ́ tí èèyàn bá fẹ́ kọ́, tó bá ní ìfẹ́ sí iṣẹ́ wa tó wù ú, a máa ń kọ́yàn.
Tó wù ú. Kò sì sí ọjọ́ orí tí ẹ lè kọ́?
Kò sí, kò sí ọjọ́
Bírù mi ìbá débẹ̀ náà, ẹ kọ́ mi. Ẹ̀ ń kóbìn, obìn náà lè ṣiṣẹ́ yín yìí?
Dáadáa.
Obìn ṣe?
Lóbìnrin.
Hey, ọ̀nà jẹ́rè, torí client ti sọ wípé báwọn ṣe ń lọ Kotonu Ni wọ́n ń lọ Bẹ̀nẹ̀. Ó wù èmi náà ká mọ̀ fò káàkiri.
Kò sí wàhálà, kò sí wàhálà, ẹ ká máa bọ̀. Kò sí wàhálà.
Kò sí ìyọnu. Ṣé Cleanse tiẹ̀ wá ní iṣẹ́ mìíràn tí wọ́n ń ṣe, àbí ṣé iṣẹ́ yìí nìkan ni ẹ̀ ń ṣe?
Iṣẹ́ yìí ni mo ń ṣe. Though mo ní pálí, mo jáde láti iléèwé.
Ẹ sọ bẹ́ẹ̀.
This thing so pálí, iṣẹ́ pálí ẹ̀ sì wà lọ́wọ́ mi.
Ẹ ní ìwé ẹ̀rí.
Mo ní ìwé ẹ̀rí mi lọ́wọ́, ó wà lọ́wọ́ mi. Mo dẹ̀ ti ṣe àgùnbánirọ̀, mo ti padà dé. So tí máa fẹ́ ní ṣe, bóyá mo fẹ́ wá ṣèjọba, sí nǹkan tí mo kà, mo sì ní àyè chances láti lọ ṣe bọ̀.
sí nǹkan tẹ́ ẹ kà.
Presently, iṣẹ́ tí mo yàn láàyò yìí, mo sì wà okay pẹ̀lú ẹ̀ for now.
Ẹ ń kọ́ àwọn èèyàn, tẹ́ bá tún ríṣẹ́ ìjọba ẹ tún, àmọ́ báyìí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ó sì tẹ́ yín lọ́rùn.
Báyìí.
Ìyún ni wípé owó wà ní oríṣẹ́ yìí, àbí?
Mi sọ pé iṣẹ́ owó wà ńbẹ̀ o, ẹ
Àbí ṣé ṣé irọ́ ẹ mọ̀ pé ẹlòmíì ò kàn mọ́ ṣiṣẹ́ ṣàwò pé torí ká sàmọ́ jókòó lé ní là ṣe ń ṣe, kò ń ṣe pé iṣẹ́ náà kò lówó lórí, èlò là ń rí ń bẹ̀. Ṣé iṣẹ́ àyàwòrán yìí, ṣé ó tiẹ̀ lówó lórí, àbí ẹ kàn ń wò wípé torí pé bórílẹ̀-èdè ṣe rí ni pé ká mọ́ bá jókòó lé ni mò ṣe ń ṣe o?
Ó lo iṣẹ́ àyàwòrán bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan sí i, ẹni pé àwọn kan wà tó ń ṣe pé kákan ṣá máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi bí ọ̀nà mẹ́ta níṣẹ́ wà. Ẹlòmíì lè máa ṣiṣẹ́ pé torí pé ebi ń pa òun. Ẹlòmíì lè máa ṣiṣẹ́ bóyá ní obìnrin yẹn wà lára, ó kọ́mọ̀ lára obìnrin, ó lè sọ pé bóyá torí ọmọ tàbí orí ọkọ. Ẹlòmíì wà, ó ń ṣiṣẹ́ torí pé ó fẹ́ jẹ́ èèyàn ni. So ìrònú àwọn mẹ́ta yẹn kò lè bára mu.
Kò papọ̀, bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ torí oúnjẹ, ìjọ tó bá ti pa bóyá ó rí 1,000 àbí ₦2,000, ó ti wà okay fọjọ́ yẹn.
Ó ti tẹ́ lọ́rùn, bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá ń ṣiṣẹ́ torí bóyá ó ń ṣiṣẹ́ torí ọmọ, ìyàwó àbí torí Ọkọ, tẹ́ni ẹ bá ti ń rí owó tó bá ti ń lè máa fi bọ́ àwọn yẹn, ó ti wà fulfilled.
ọkọ. ó ti tẹ́ lọ́rùn.
Bóyá tó bá ń ṣiṣẹ́ torí pé kó lè máa jẹ́ èèyàn, bí ẹnìyẹn bá pa bóyá bí 100,000 gan, kò ní tó lọ́rùn torí pé
kò ní tó torí gbogbo ìgbà náà ni a fẹ́ mọ́ jẹ́yàn sí.
jẹ́yàn sí.
Wọ́n sì sọ pé owó ń tó lówó.
Bẹ́ẹ̀ ni, ó ló ṣẹlẹ̀ gangan.
ó lágbára. Ìyún ni wípé iṣẹ́ yìí ó ṣe fi lé ọmọ lọ.
Àà, ó ti fi lọ́mọ lọ́wọ́.
Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́yìn wá kà sílẹ̀ yìí, bóyá torí pé ó kàn wù yín, bóyá ó ń pẹ́ ká ṣáà fi jẹun, àbí torí aya àbí ọmọ, àbí torí pé ẹ fẹ́ fi jẹ́yàn, èwo ni nínú mẹ́tẹ̀ẹ̀ta?
Torí ká lè fi jẹ́yàn ni.
Lẹ́yìn ṣe ń ṣe ní ìyún ni pé ẹ tẹ̀ pamọ́ dáadáa.
Lẹ́yìn mi ṣe ń ṣe. Bẹ́ẹ̀ ni, ó ti rí báyìí.
Olódùmarè ó sì yóò ràn yín lọ́wọ́, ẹ kúkú jẹ́yàn ní inú iṣẹ́ yìí láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Ẹ̀yin ìjẹ́ Cleanse tiẹ̀ ti gbéyàwó bí?
Àlọ́ mi ti gbéyàwó.
Ìyún ni pé àyè wà ńlẹ̀, ẹ̀yin aráalé, ẹ ṣáà ti rí ọmọkùnrin tó dá wọn láwọn ò tí ì gbéyàwó o. Ṣé àyè sílẹ̀ àbí?
Ah, àyè sílẹ̀, àyè ò dẹ̀ tún sílẹ̀.
Èwo ni àyè sílẹ̀, àyè ò sílẹ̀?
Ẹ́.
Ah, èwo ni àyè sílẹ̀, àyè ò sílẹ̀?
Àyè ò tí Àyè ò sílẹ̀ gbáyìí, àyè ò sílẹ̀ àti bọ̀ àyè engage bọ̀ àti ṣe ní.
bẹ̀rẹ̀. Ó ti yé mi, ẹ tí ó ti yé mi. Ẹ̀yin aráalé, àyè ò sílẹ̀ o. Èmi ni mo sọ pé àyè sílẹ̀ lẹ́ẹ̀kan báyìí, àyè ò sílẹ̀. Wọ́n ti sọ pé àwọn wọ́n ti mú wọn, kò ń ṣe pé wọ́n sì wá ń tà, wọ́n ti mú wọn, wọn kàn tí mú wọn wọlé tán ni. Olókùnkùn mọ̀ gbà fún yín. Ẹ ṣé. Ẹ ní ìṣẹ́jú bíi mélòó, mo fẹ́ kẹ́ ẹ gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn, pàápàá jùlọ tẹ́ ẹ bá sọ pé ká wò ó, àwọn ọ̀dọ́ ayé ìsìn, wọ́n máa wò wípé eléyìí máa lọ ń kọ́ṣẹ́ torí pé oríire ògbéwèé níṣẹ́ náà ń kọ́ṣẹ́. Mo fẹ́ kẹ́ ẹ gbà wọ́n yún nímọ̀ràn. Àwọn míì lélẹ́yìí, wọ́n jókòó lé ni, ẹ sì mọ̀ wọ́n máa sọ pọ́wọ́ tó bá dilẹ̀ báyìí lè sùn bẹ́ẹ̀ ṣẹ́. Ẹ gbà wọ́n nímọ̀ràn, àwọn iṣẹ́ tí wọ́n lè kọ́. Ẹbẹ́ yìí náà lélẹ́yìí, ọ̀dọ́ sáà níyín. Ẹ sì sọ látìgbà tẹ́ ti wà ní iléèwé girama lẹ ti tẹ̀ mọ́. Àwọn tí wọ́n sì wà ní iléèwé fásitì kò tí ì pẹ́jù fún wọn, àbí bẹ́ẹ̀?
Kò pẹ́, kò pẹ́.
Mo fẹ́ kẹ́ ẹ gbà wọ́n nímọ̀ràn.
Àmọ̀ràn tí màá gba àwa ọ̀dọ́, èmi náà ọ̀dọ́ ni, ni pé bí ẹ ti sọ lẹ́ẹ̀kan pé ọwọ́ tó bá dilẹ̀ ni èṣù máa ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni lèṣù Bẹ́ẹ̀ ń ṣe.
Iṣẹ́ ẹni tó bá lọ kọ́ṣẹ́, kì í ṣe pé bóyá orí ẹnìyẹn ò gbéwèé, tàbí pé bóyá kókó ṣá lọ ṣe. Before kó tó di pé èèyàn lọ kọ́ṣẹ́, èèyàn máa wo nǹkan tí ó ní interest nínú Tó wù láti kọ́.
tó wù ú.
Kì í ṣe pé wọ́n force mi lọ ṣe nǹkan báyìí. Àwa níṣẹ́ kan tó máa wù èèyàn, kò bá jẹ́ barber ni, kò bá jẹ́ Gẹrungẹrun ni, kò bá jẹ́ oríṣiríṣi iṣẹ́ ló wà. Tó bá ti mọ̀ pé tó bá dẹ̀ jẹ́ iṣẹ́ àyàwòrán náà ni, tó bá mọ̀ pé ó wú ẹ̀, kéèyàn kẹ́nìyẹn farabalẹ̀, kó lọ bá ẹni tó mọṣẹ́, kó dẹ̀ kọ́ lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ ti kọ́ tán, kó dẹ̀ nígbàgbọ́, kó wà focus, kó ní àfojúsùn ẹrú nǹkan tó fẹ́ jẹ́ nídìí iṣẹ́ o.
Láfojúsùn nídìí iṣẹ́
Irú àwọn wo ló fẹ́, irú àwọn wo ni àwọn tó jẹ́ bíi role model tó máa máa wò, àwòkọ́ṣe fún un.
tó jẹ́ àwòkọ́ṣe fún
Tó bá ti ń wo irú àwọn kan báyẹn, tó bá ti ń lówó, kó máa always kẹ́ni ẹ má máa look below himself.
Kókó mọ̀mọ́ fojú tẹ́ńbẹ́lú ara rẹ̀.
Kó máa rírí àṣeyàn pàtàkì láwùjọ. Tó bá ti rí èèyàn pàtàkì, wọ́n ní àpèmọ́ rẹ
ẹni là ń pè tèmi dire, bẹ́ẹ̀ ni.
Tó bá ti rí àṣeyàn pàtàkì, automatically àwọn owó dẹ̀ máa ṣiṣẹ́ towards àwọn èèyàn pàtàkì. That means pé àwọn èèyàn pàtàkì pàtàkì ló máa bá wá sọ́dọ̀ ẹ̀.
náà ni ó mọ̀ wá sọ́nà
But tó bá ti ń fojú wo rẹ̀ pé à mi dẹ̀ tí máa try o, mi tí máa gbìyànjú dáadáa, tó bá ń fojú kékeré wo rẹ̀, automatically àwọn nǹkan tó máa máa wá àwọn èèyàn tí àwọn kékeré ni. Tó bá ní àfojúsùn, kó dẹ̀ tẹpá mọ́ṣẹ́ gidi, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àlejò mi o, pàápàá jùlọ àwọ̀ ọ̀dọ́. Iṣẹ́ wo ni wọ́n fẹ́ kọ́? Ẹlòmíì ó kàn fẹsẹ̀ gbálẹ̀ kíni kásùnkájí enterprises, òun lẹlòmíì ń bá káàkiri. Iṣẹ́ sì pọ́ńtà jáǹtì rẹ̀rẹ̀. Wọ́n ti sọ bóyá iṣẹ́ gẹrungẹrun ni àbí ayàwòrán, ó lè já ránṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mú kàn ṣe nínú gbogbo àwọn iṣẹ́ tí wọ́n kà lẹ̀ yìí, torí pé àkókò tá à ń wo yìí kò dúró de ẹnìkankan. Wọ́n sì ń sọ kò síṣẹ́ ní orílẹ̀-èdè wa, gbogbo ẹ̀ náà là ń rí yìí. Olódùmarè ó kúkú mọ̀ sọ wa. Àlejò mi, ẹ tẹ̀ bá mi, ẹ bá mi kí àwọn aráalé. Àmọ́ kẹ́ tó kí àwọn aráalé, inú mi ti ẹ̀dùn pé mo pè yín, ẹ jẹ́ mi. Ilé àti ọ̀nà yín kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Iṣẹ́ yín kò ní díṣẹ́, iléeṣẹ́ yín ò ní jóná láṣẹ Èdùmàrè. Ṣẹ́rí iwájú iwájú tẹ́ fẹ́ lọ, Olódùmarè ó kúkú gbé yín débẹ̀, torí pé iwájú iwájú báyìí ni ọ̀pá ẹ̀bìtì ń ré sí. Iwájú lẹ́mọ̀ lọ láṣẹ Èdùmàrè. Ọlá yín tó ti ń lọ sókè kò ní wálẹ̀ o, lágbára Ọlọ́run. Ẹ wá bá mi dágbére fún àwọn aráalé, torí pé àkókò tí ń kó wa ní papámọ́ra.
Ara ẹ̀yin aráalé, àdúpẹ́ tí ẹ gbà wá lálejò. Dẹ̀ adẹ̀ ń ṣe
Ẹ̀ ń dágbére fún wọn.
à ń dágbére fún aráalé. Ẹ ṣé.
Tó ẹ̀yin, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àlejò mi yìí. Ẹ̀yin àwa tí ìparí lórí ètò gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ mọ̀ pé ká tó parí ètò Akirikáyé, àmọ́ ń gbára wa ní ìmọ̀ràn kan lọ́nà kan àbí ìmíràn. Ní báyìí, ẹ jẹ́ ká lọ gbọ́ ìmọ̀ràn ti tòní, ká lọ bùnú lára omi ọgbọ́n tí wọ́n gbé wá fún wa lónìí. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà la wà. Mo kí yín káàbọ̀ sí abala omi ọgbọ́n. Orúkọ tèmi ni Omidan Beatrice Tèmítọ́pẹ́. Omi ọgbọ́n tòní rèé. Bàbá kan wà ní ìlú kan tó bímọkùnrin mẹ́fà. Gbogbo ènìyàn ló ń kan sáárá sí bàbá yìí. Gbogbo ènìyàn ló ń kan sáárá sí bàbá yìí látàrí bó ṣe kó gbogbo ènìyàn mọ́ra. Ó nífẹ̀ẹ́ ọmọdé, ó nífẹ̀ẹ́ àgbà. Bó ṣe nífẹ̀ẹ́ onílé, bẹ́ẹ̀ náà ni ó nífẹ̀ẹ́ àlejò. Ó kó tẹrú tọmọ mọ́ra. Ó jẹ́ ènìyàn tó kó gbogbo ènìyàn mọ́ra. Bí bàbá yìí ṣe nífẹ̀ẹ́ gbogbo ènìyàn, bẹ́ẹ̀ náà ni àwọn àtọmọdé àtàgbà, bẹ́ẹ̀ náà ni wọ́n nífẹ̀ẹ́ bàbá yìí. Ṣùgbọ́n kinní kan wà tó wá jẹ́ pé ó bàjàwọ̀ bàbá yìí jẹ́, apá rẹ̀ tó gùn jọ tán lọ ní ti àwọn ọmọkùnrin mẹ́fẹ̀ẹ̀fà tó bí tí wọn ò fìfẹ́ wọn síra wọn, wọn ò nífẹ̀ẹ́ ara wọn dénúdénú. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ènìyàn ló ń sọ pé bàbá yìí dára, bàbá yìí dára, síbẹ̀ àwọn kan náà tún sọ wípé bàbá yìí dára, ṣùgbọ́n ibi tí bàbá yìí kù sí ni tàwọn ọmọ rẹ̀ tí kò nífẹ̀ẹ́ ara wọn dénú. Wọn èyí tí wọ́n sì ń jẹ́ kí wọ́n fẹ́ bu ẹnu àtẹ́ lu bàbá yìí pé kò ní pé bàbá yìí kò ní àṣẹ lórí àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n nígbà tó wáyá, nígbà tó lọ́jọ́ dé tí bàbá yìí kú, tọ́lọ́jọ́ dé tó mú bàbá yìí lọ, ibẹ̀ làṣírí àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yìí ti wá tú. Àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yìí ló bá gboko ibi tí wọ́n ti máa yá owó èlé, Ni wọ́n bá gbabẹ̀ lọ. Ẹnì kọ̀ọ̀kan wọ́n yá 2,000, èyí tí àpapọ̀ owó tí wọ́n yá tí ó jẹ́ 600. Ṣèbí àìsí ìfẹ́, àìsí ìfẹ́, àìsí àìmọnú ara wọn ni kò jẹ́ kí wọ́n mọ èrò, nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní ìṣínwó ìkòròwò, ohun tí a bá jìjọ rò gígùn ní gún. Àìsí ìfẹ́ ni ò jẹ́ kí àwọn ọmọkùnrin mẹ́fẹ̀ẹ̀fà yìí finú wọn ra wọn. Gbogbo wọn lọ yáwó. Nígbà tí wọ́n sì yáwó tán, lóòótọ́ wọ́n sin òkú bàbá yìí, ayé gbọ́, ọ̀run mọ̀. Arọ tí kò lẹ́sẹ̀ gan ní kán gbé òun dìde pé òun fẹ́ lọ síbi òkú bàbá yìí. Gbogbo èèyàn ló wọ́n fi lé pọtí, wọ́n fọ̀nà roka, wọ́n fi gbogbo agbádá díran, wọ́n jẹ, wọ́n mu. Kò fẹ́ẹ̀ sẹ́ni tí ò jẹun níbi òkú bàbá yìí. Ṣùgbọ́n nígbà tó wáyá tí wọ́n sì kú tán kọ́, jẹ́ ká ní pé àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yìí nífẹ̀ẹ́ ara wọn, wọ́n máa forí ko orí pé ẹnìkan ni kó dúró sí oko ọgbà, káwọn márààrún tó kù kí wọ́n sì lọ wá iṣẹ́ ṣe láti lọ san owó tí wọ́n yá. Ṣùgbọ́n àìmètèmèrò, àìní ìfẹ́ òun ló mú kí àwọn ọmọ bàbá mẹ́fẹ̀ẹ̀fà yìí kí wọ́n mú kí wọ́n ṣiṣẹ́ àṣekúdórógbó ní oko 600. Àìní ìfẹ́, àìmọnú ara wọn, àìfìfẹ́ wọn síra wọn, òun lẹ jẹ́ kí àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yìí tó jẹ́ kí wọ́n kú ikú àìtọ́jọ́. Ẹ̀yin náà ẹ wá wò ó, ẹ wá wo ìtàn tí a gbọ́ tán yìí. Ẹ wo bí àìsí ìfẹ́ ṣe mú ikú àìtọ́jọ́ bá àwọn bàbá mẹ́fẹ̀ẹ̀fà yìí. Tẹ́ bá wá wò ó, ẹ jẹ́ ká wá gbé ìtàn yìí, ká wá gbé wọnú àwùjọ Yorùbá wa lónìí, ká gbé wọnú àwùjọ wa lónìí. Ǹjẹ́ gẹ́gẹ́ bí ìbéèrè, ǹjẹ́ ìwọ nífẹ̀ẹ́ ọmọnìkejì rẹ? Ǹjẹ́ ọmọnìkejì rẹ nífẹ̀ẹ́ ẹ? Ǹjẹ́ o lè fìfẹ́ sowọ́pọ̀ pẹ̀lú ọmọnìkejì rẹ láti wá ìyànjú sí ìṣòro tẹ́ ẹ mọ̀ tí ẹ̀yin méjèèjì tẹ́ ẹ̀ ń dojúkọ? Ẹ̀yin náà ẹ wá wo orílẹ̀-èdè wa lónìí, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa lónìí, ẹ wo irú àwùjọ tá a wà lónìí. Ǹjẹ́ ìfẹ́ la fi ń bára wa lò? Ó dáa, tó bá wá ṣe ìfẹ́, kí ló wá dé? Kí ló jẹ́ tó jẹ́ pé ẹlẹ́yàmẹ̀yà wá pọ̀ ní àwùjọ wa lónìí? Kí ló jẹ́ tó jẹ́ pé tèmi ni Paul o, ìwọ ni Apollo? Kí ló jẹ́ tó fi wá pọ̀ ní ìran wa lónìí? Ẹ jẹ́ ká tún wá wo ibi tí a ti ń ṣiṣẹ́. Ṣé ìfẹ́ la fi bára wa ṣiṣẹ́? Ṣé ìfẹ́ ni a fi ń bára wa lò? Ṣé ìfẹ́ la fi ń ṣiṣẹ́ tí à ń ṣe? Ṣé tinútinú náà ló fi ń ṣiṣẹ́ níbi tó wà? Ṣé kì í ṣe pé àfojúfẹ́ni má fọkànfẹ́ni ní tirẹ̀? Ṣé kì í ṣe pé nígbà tí ọ̀gá rẹ̀ ò sí nílé, bó ṣe wù ọ́ ló ń ṣe? Nígbà tó bá wá jẹ́ pé lóòótọ́ ìfẹ́ ló fi ń ṣiṣẹ́, kí ló wá dé tó fi jẹ́ pé àríwísí pọ̀ nínú iṣẹ́ rẹ̀? Kí ló dé tó fi jẹ́ pé iṣẹ́ tó ṣe nígbà tọ́gá ẹ wà ńbẹ̀, kí ló dé tó fi yàtọ̀ sígbà tọ́gá ẹ ò sí ńbẹ̀? Kí ló wá dé tó wá ń ṣe bó ṣe wù ẹ́? Ẹ tún jẹ́ ká wá wò ó, ẹ jẹ́ ká wá wo inú ìjọ Ọlọ́run tí a wá wà lónìí. Ìwọ tó pera ẹ ní ìránṣẹ́ Ọlọ́run, ṣé tọkàntọkàn ló fi ń ṣiṣẹ́ Ọlọ́run? Ṣé ìfẹ́ tọ́lọ́run ní sí ẹ ló ní sí àwọn ọmọ ìjọ? Ṣé ìfẹ́ tí Ọlọ́run tó ní kó fi wọ̀n sí àwọn ọmọ ìjọ, ṣé òun ló fi wọ̀n sí àwọn ọmọ ìjọ báyìí? Ṣé o pera rẹ ní òjíṣẹ́ Ọlọ́run? Ṣé òjíṣẹ́ Ọlọ́run ni ọ́ àbí òjíṣẹ́ ara ẹ̀? Ṣé iṣẹ́ Ọlọ́run ló ń jẹ́ àbí iṣẹ́ ara ẹ̀ gangan? Àwọn ọmọ ìjọ, ṣé a fìfẹ́ wọ̀n síra wa? Ṣé tinútinú la fi ń fẹ́ ara wa? Àlùfáà mọ́ṣáláṣí náà ń kọ́, ọ̀rọ̀ náà kò yọ ọrùn wọn náà sílẹ̀. Ǹjẹ́ ìwà tó ń wù, ṣé ìwà tí ò ń wù sí àwọn ọmọ ilé kéwú, ṣé ìwà tí Ọlọ́run fi rán ẹ ni? Ṣé ìwà bí Ọlọ́run ni? Ẹ tún jẹ́ ká wá wò ó, ẹ tún jẹ́ ká wá wo inú ilé tí a wá ń gbé lónìí. Ẹ wo àwọn tán pera wọn lọ́mọ ìyá, ẹ wo àwọn tán pera wọn lọ́mọ bàbá. Ǹjẹ́ ìfẹ́ minú ni o ní? Ṣé ìfẹ́ minú ni ọkọ ní sí ìyàwó? Ṣé ìfẹ́ minú ni àbúrò ní sí ọkọ? Ṣé ẹ̀jẹ̀ wọ̀n nínú ìgbésí ayé yín nínú ilé? Ṣé ìfẹ́ ni ẹ fi ń wọnra yín? Ìyá gbé bàbá ṣòwò, bàbá gbé ìyá ṣòwò, ẹ nítorí àìríjẹ àìrímu, ẹ mú kan nínú ọmọ yín, ẹ fi ṣòwò. Ṣé ìfẹ́ la lè pè é? Ẹ jẹ́ ká tún wá wo àárín àwa àwọn ọ̀rẹ́ méjì. Òpèrà rẹ ní ọ̀rẹ́ méjì, ọ̀ní ọ̀rẹ́ minú ni ẹ̀yin méjèèjì. Ṣé ọ̀rẹ́ kìíní ṣó lè gbọ́ ẹ̀rí ọ̀rẹ́ kejì jẹ́? Ṣé kì í ṣe ọ̀rẹ́ minú lẹ́yìn méjèèjì? Kí wá la wá ń sọ gan-an ní pàtó? Kí lohun tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ gan-an ní pàtó? Ìfẹ́, ìfẹ́, kí la wá lè fìfẹ́ wé? Kí lohun tí a lè fìfẹ́ wé? Kò sí ohun tí a lè fìfẹ́ wé, nítorí ìfẹ́ á máa farada ohun gbogbo. Ìfẹ́ á máa ní sùúrù. Ìfẹ́ á máa kó gbogbo, á ní ìkómọ́ra, á ní ìpamọ́ra. Gbogbo ohun tí wọ́n bá ṣe sí ọ, kì í ṣe pé kó ta wọ́n nù. Pẹ̀lú ìfẹ́, bó bá lẹ́ni tó ṣe nǹkan sí ẹ gan, torí pé ibi ohun tó ṣe sí ọ yìí o kò bá ẹ lára mu tàbí kò bá ẹ lójú mu, fìfẹ́ pé ẹni yẹn, Kí ló dé tó fi fẹ́ pé ẹni yẹn kó jẹ́ pé kó bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bí ó ṣe yẹ? Bí a bá wá nífẹ̀ẹ́ ara wa, a lè máa fọgbọ́n rán ọgbọ́n, nítorí pé ìṣín wò ó, ìkòrò wò ó, ohun tí a bá jìjọ wò báyìí gígùn ní gún. Ìmọ̀ràn mi tòní wá rèé: ẹ jẹ́ ká máa ṣohun gbogbo nínú ìfẹ́, ẹ jẹ́ ká máa fìfẹ́ bá ara wa lò, ẹ jẹ́ ká máa fìfẹ́ sowọ́pọ̀, ká máa ran ara wa lọ́wọ́, nítorí ìfẹ́ tẹ́ ẹ rí yẹn òun làkànjá òfin. Ẹ ṣé tẹ́ ẹ ti bù mú nínú omi ọgbọ́n tòní. Títí dìgbà mìíràn tá a tún máa pàdé lórí ètò Àkèrèkáyé ní abala omi ọgbọ́n. Orúkọ tèmi ní Omidan Beatrice Tèmítọ́pẹ́. Lẹ́ẹ̀kan sí, ẹ máa yáṣẹ́.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Mo lérò pé ẹ ti bùnmú lára omi ọgbọ́n tí a gbé wá lónìí. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ, ẹ jẹ́ ká rí i pa mú un lò. Àbọ̀rọ̀ báyìí là ń sọ fọ́mọlúàbí, torí tó bá dénú rẹ̀ yóò ṣe kí ni? Yóò dòdìdì. Àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa Akirikáyé, torí wọ́n máa ń sọ pé mọ̀ọ́dé mọ̀gẹ́ ìpín ìpéjú báyìí lálàfìlà bá a bá bọ́jú tá a bọ́nu agbọ̀nsalẹ̀ là ń dorí ẹ̀kọ́ ẹ̀ẹ́n oníyẹnṣẹ́ ọlọ́bẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa jẹ nínú ètò ti tòní, àsọpẹ́ ẹ ṣé o. Títí di ọjọ́ míì tá a tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa Akirikáyé, Olúwaṣèyí fún mi ọmọ Ògùn tó yè lèmi jẹ́. Títí di ọjọ́ mi ọjọ́ rẹ̀ tá a tún mọ̀ pàdé lórí ètò yìí, àtúnrí láyé Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní kọ́ kólódùmarè mọ̀kọ́ àtúnrí wa. Ó dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Àkìrìkáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.